Mo bẹ̀rù, mo bẹ̀rù, mo bẹ̀rù rẹ o.
Ọba tó dáyé.
Mo bẹ̀rù rẹ,
Ọba tó dáyé.
Mo bẹ̀rù rẹ o.
Ọba tó dáyé.
Mo bẹ̀rù rẹ,
Ọba tó.
Mo bẹ̀rù rẹ Elédùmarè, kí ni mi ò ní bẹ̀rù rẹ fún?
Ọba tó.
Ṣé kíkó yọ tó kó mi yọ nínú ìjàmbá ọkọ̀ lọ́jọ́ ọjọ́sí tí mo pàdánù ìyá mi ni mi ò ní bẹ̀rù rẹ fún? Àbí ìtàn tí bàbá mi sọ sí mi létí nípa bí wọ́n ṣe sọ mí lólúwa tún mi ṣe ni mi ní bẹ̀rù rẹ fún? Àwọn nǹkan tí mi ò lè dá gbèsè tí mò ń gbèsè ní gbèsè ayé mi ṣe mi ní bẹ̀rù rẹ fún? Mo bẹ̀rù rẹ Ọlọ́run Elédùmarè. Mo máa bẹ̀rù rẹ fúnṣẹ́ ìyanu ńlá tó ń ṣe. Akọ́dá ayé ni aṣẹ̀dá ọ̀run, gbòǹgbò nílé Jésì, ajíni apani amúni, Ọlọ́run gbogbo àgbálá ayé, ẹ̀mí inú ènìyàn. Gbígbínìkìn ẹni tẹ́nìkankan ò lè mú òpa ní òjì ní bàbá mi alágbára láyé àti lọ́run, ẹ̀mí inú ènìyàn, báńgẹ́lì àti ènìyàn. Mo bẹ̀rù rẹ.
Ọba tó dáyé.